Àwọn sọmọdé wọ́n ní ẹni tá a lè pè ní òkú là ń kà yìí. Ìlẹ́.
كنت لا ترجى لدفع ملمة.
Ọwọ́ ń bẹ, wọn ò lè lò ó láti fi dá àbùkù padà.
Láti fi dáàbò padà.
Wọ́n tó jẹ́ pé ìjọ níbí lónìí ẹni náà.
Náà.
Àbùkù tó fẹ́ kẹ Ìsìlámù ńlẹ̀ yẹn fẹ́ dá padà.
Allah. Padà. Abẹ́ dá padà.
Ọba àlú tó yẹ kó gbógun tiẹ̀ ò gbógun tiẹ̀.
Gbógun tí a.
Pé kì í ṣe mùsùlùmí.
Kí ṣe mùsùlùmí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́dà bẹ́ẹ̀ bá ní Yorùbá ni kò jẹ́ ọmọ ìlú mi kankan yìí tí ẹ ṣe mùsùlùmí. Gbèrè pé yóò tiẹ̀ wá já àfa. Tó jẹ́ mùsùlùmí náà ni kí wọ́n jẹ́. Wọ́n ẹ̀ ṣàbòsí ni ẹ̀ ṣàbòsí.
Ẹ̀ ṣàbòsí.
Tẹ́bá ní ká lọ mú ìmọ̀mù lu mi kì í sọ ọmọ ìlú yín kò lè tó yẹn bí. Kò bá ẹgbẹ́ lù.
Ní ìbá ìpèlú.
Ẹ̀ ṣalábòsí.
Ẹ̀yin ṣalábòsí.
ولم يكن للمعروف عندك موضع.
Ọwọ́ náà lówó lọ́wọ́.
Ọlọ́run lówó lọ́wọ́.
Wọ́n lò ń lówó lọ́wọ́.
Lówó lọ́wọ́ ń tòun.
للمعروف عندك موضع.
Ọ̀ǹtà Musa ẹ̀gbọ́n ni ayé ò wá mọ ọmọ dáadáa.
Yóò mọ ọmọ dáadáa.
Wọ́n yóò láti ní ẹjọ́ táyé bá fẹ́ tòrò. Àfijọ́ náà fẹ́ pa ẹ̀lẹ́kùn lọ́mọ gbowó kalẹ̀ millions billions. Wọ́n lè gbé kalẹ̀ kí wọ́n fi rún odidi ìlú. Ọ̀ ṣe lórí rẹ kẹ́.
Ọ̀ ṣe lóríire.
Torí Ọlọ́run ò jèrè ẹ̀, ẹ̀sìn rẹ náà jèrè ẹ̀.
Ẹ̀sìn náà jèrè rẹ̀.
ولا أنت ذو جاه.
Ọtún wa lọ níyì ọ̀ǹda lò yóò á sùn.
يعاش بجاهه.
Ayé ò bọ́ lóyìí rẹ̀. Wọ́n tó jẹ́ pé iná ní ẹ̀yin sàmúlẹ̀ àdínní wọ̀nyí.
Sàmárì àdínní.
A fẹ́ kí ilẹ̀ yìí gan lóyìí yín.
Yìí.
Ká tan iná ìsìlámì sílùú yìí pẹ̀lú kàrámà yín lónìí.
Pẹ̀lú kàrámọ̀ yín lè ní.
Bàbá wa ní òkè mo fẹ́ kí wọ́n kọ́ sí. Kí gbogbo olú mi máa wo mọ́ṣáláṣí jimá lọ́ọ̀kan.
Ìta ìjímọ̀ lọ́wọ́.
Èyí náà ní kókè níbí.
ولا أنت يوم البعث للناس تشفع. فعيشك في الدنيا.
Ó ní wọ́n tó bá ilé rí bẹ́ẹ̀ ayé ṣúkà fi dúnìyà.
وموتك واحد.
Bọ́ọ̀ ṣe ń mí lórílẹ̀ ayé yìí àtẹni tó ti kú bákan náà ní òkú ni ọ́.
Òkú ni ọ́. Òkú ni ọ́.
Owó rẹ̀ sàlùbáríkà.
Owó rẹ̀ sàlùbáríkà.
Kálukú ló dálé kọ́ akọ́lé àkọ́gbé akọ́ àkọ́tà.
Ọ̀kàkọ́tà.
Àmọ́ ti kọ́lé Ọlọ́run àwa ní ara ń rọ á.
Ara ń ro á.
Ẹ̀rí pa àmú oore sọ́lọ́run.
Ẹ̀rí pé àwọn orí sọ́lọ́run.
A lọ́ọ̀tì ilé ara tá a fi parí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Àgbè.
Àwa lọ́ọ̀tì ilé Ọlọ́run tó ju àlọ́.
Ilé Ọlọ́run tó jù wá lọ.
Bẹ́ẹ̀ ni ò bá kọ́lé Ọlọ́run yọrí ntọ́lọ́ ń kọ́ fún ọ sí kò gbà.
Ṣé kò gbà á? Ṣé kò gbà á?
Àbí àríkàkọ́ tọ́lọ́run náà lè kọ́. Èyí tọ́lọ́ wa kọ́ fún ọ sí kọ́lọ́ náà gbà á. Sọ́ọ̀ ní kú síta gbangba.
Ọlọ́run ní kú síta gbangba.
Àbí kó fi atẹ́gùn àgànṣe ọkọ̀ wọlé ọ lórí.
Kó wọlé ọ lórí.
Àlùmọ́ọ̀lù máa ní àbí Ọlọ́run ní owó owó mi ni.
Ọkọ̀ ọkọ̀ mọ̀ lọ. Owó mi ni.
Àbí
Owó.
ó ní wa antum ibadi ẹrú mi sì lẹ jẹ́ gbogbo yín.
Ẹrú mi lẹ jẹ́ gbogbo yín.
Wal jannatu jannati èmi sì mú làlẹ́ jẹ́nà tí mo fẹ́ kẹ́ wọ̀ ìṣàrù ìṣàrù jannati ya ibadi ya ibadi ìṣàrù jannati bi mali.
أكرمكم الله.
Àmín. Ẹ̀yin ẹrú mi ẹ ra àlìjẹ́nà tẹ́ fẹ́ wọ̀ pẹ̀lú owó mi tí mo kó pamọ́ sí i lọ́wọ́.
Ẹ̀yin ẹrú mi. Ẹ rà á, ẹ rà á. Pẹ̀lú owó mi tí mo kó pamọ́.
Ọlọ́run ni wọ́n mi máa razaqnahum yunfiqun. Ṣèbí nu tá a fún ọ la fẹ́ kí wọ́n ná wọn ò rí bomi tàyọ̀ wájú èmi Ọlọ́run.
الله أكبر.
Èmi náà ni.
وعود خلاوي من حياتك أنفع.
Ta ni ó sì ìdè níbi ẹ̀rọ mú kọ́?
Ni ó sì dé.
هذه بيوت الله تجمع شملنا لنقيم فيها واجب الصلوات.
Mẹ̀búrú jí náà ní ẹ̀yìn.
لنقيم فيها واجب
Mẹ̀búrú jí Àlí kó mọ̀ bọ́ńtà ní ẹ̀yìn.
Oníta ní àyín.
Búlọ́ọ̀kù tá a fẹ́ lò lórí ilẹ̀ yìí lásán ó lé ní 10,000 pieces tá a lò ní búlọ́ọ̀kù tá a fẹ́ lò bí.
Lórílẹ̀ yìí lásán. Tá a lò. Ní búlọ̀kù tá a
Sìmẹ́ǹtì lọ jàrá gbogbo alamọ táyé ń sọ. Ṣùgbọ́n Ọlọ́run dún lára yín. Ọlọ́run dún lára yín.
Dún lára yín.
Ntẹ́gbẹ́ yín fà tí òrí lẹ̀ yín ń tẹ̀ mọ́lẹ̀.
Lẹ́yìn tẹ̀lé.
Ọlọ́run dún lára yín.
Ọlọ́run dún lára yín.
Ẹ sì gbọ́dọ̀ demonstrate pé Ọlọ́run ọ̀ ń dún lára mi.
Kẹfì hàn Ọlọ́run.
Ọ̀ ń dún lára mi.
Ọ̀ ń dún lára mi.
Bàbá bẹ́ẹ̀ ti wà yín tẹ sẹ́ẹ̀tì pa ẹ̀. Kẹ́ fún yẹn ní 1,000 kẹ́nu kó bùn yín ní ₦500 kó wá ní òsì sí òní ṣòfò.
Yusuf.
Ṣé ẹ̀ ní bínú sí i?
Ẹ bínú.
Pé ahun ni ọ́.
Ahun.
Ẹ gbọ́dọ̀ jóye ahun lónìí. Ẹ sì ní jóye ahun lónìí.
آمين.
Tọ́ba ní ká papọ̀ owó ta nídìí bíi 120 million ni.
120 million ní.
هذه بيوت الله تجمع شملنا.
Ọlọ́sìn ti dún lára yìí.
Ọlọ́run ti dún lára yín.
Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe déltà ni.
Bẹ́ẹ̀ni, tẹ́
Ẹ̀ ń kọ́ mọ̀nà.
لنقيم.
Ka annaka qad khuliqta kama tasha.
خلقت مبرأ من كل عيب.
Lọ́dún tó lọ ní ètò ẹ̀kọ́ lọ Mẹ́kà. Àtọ́dún ti ṣe tán.
كأنك قد خلقت كما تشاء.
5 million o Mẹ́kà yẹn mẹ́wàá 50 million kọ́.
Bẹ́ẹ̀ni.
O dà sọ mẹ́wàá di márùn ná 25 million.
25 million.
Kò fìyẹ́ kúkú ọlọ Mẹ́kà.
Bẹ́ẹ̀ni.
Bàbá lọ Mẹ́kà yẹn lọ́lọ́ ládé bá.
Ọlọ́run láde bá. Àṣà délé ká tún jọ́sìn.
Àṣà jọ́sìn.
Àjọsìn bàbá.
Ntàrí náà wà practice ẹ̀ nílé.
ما شاء الله.
Ní 120 million.
120 million.
Mílíọ̀nù mélòó lẹ́ gbé?
Mílíọ̀nù mélòó?
Mẹ̀búrù jí Ọlọ́run ti dán ọ lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, mọ ẹ súnmọ́ mi.
Sùn rí.
Mo fẹ́ kẹ́ gba nǹkan lára mi. Ṣe ní ìyá àti bàbá?
Tẹ̀lé àti bàbá.
Ah! Ó parí lónìí. Ẹ nàró, ẹ nàró, ẹ nàró ní. Bàbá yẹn sẹ̀ lọ ni. Wọ́n lè gángan fúnra ara wọn.
Ara wọn.
Bọ́ọ̀ ti dúró yìí pé kábíyèsí ná àwọn fẹsẹ̀ tẹ́rù ilẹ̀ yìí ₦1 million.
الله أكبر. هذه بيوت الله.
Ẹ gbìyànjú ló kọ bàbá àti màmá búlọ́ọ̀kù mélòó
Búlọ́ọ̀kù mélòó?
tí wọn ò sí mọ́. Wọ́n ní ló kọ bàbá àti màmá 500 blocks.
الله.
Ṣe é rí báyìí? Ẹ sì níyàwó àtọmọ àbí?
Ìyàwó àtọmọ.
Ló kọ ìyàwó àtọmọ yẹ́nyẹ́ tẹ̀fẹ́ kí wọ́n ṣòfò. Sìmẹ́ǹtì àpò mélòó?
Sìmẹ́ntì àpò mélòó?
10 lẹ́ẹ̀kan náà.
هذه بيوت الله تجمع شملنا.
Ẹgbà tí lónìí nù.
لنقيم فيها واجب صلواتي.
Ẹgbà tí nù.
Mẹ̀búrú jí owó àdó àbá ìmọ̀ọ́mọ́ àgbà.
Gbé báàgì rẹ̀ wá ìwọ́n tó gbé lọ.
فيها العبادة
Owó àdúrà.
والدعاء.
Lónìí náà èèyàn ni. Ṣègáyà.
مستقر الخير والجنات.
Ta ló lọ mú ìwà mọ́dà ọba ìlú sọ̀rọ̀ tọ́jọ́ náà?
هي مستقر الخير.
1 million, 1 million, blọọkù 500, cement àpò 10.
الله أكبر.
Ẹgbà ẹgbà ó ti fún wa lówó tó wọlé ẹ̀fẹ́ bó lọ wí jèrè.
هي جنة
Bó lọ wí.
فردوس ورحمات. هي مستقر الخير والرحمات.
Ṣéèkì wá bàbá dáadáa yìí èyí gíga tí ń sèmẹ́lẹ́ Sheikh Abdullahi Alfulani láti ìlú Ọ̀kínì ẹ máa bọ̀.
Bàbá dáadáa. Sheikh Abdullah. Alfulani. Ẹ máa bọ̀.
Ńlọ́lọ́gbó kí lẹ́yìn tó lógo yín jẹ́? Mo ti gbọ́ Musa èmi jẹ́ máa bọ̀.
Fulani.
Ọ̀nì ń kìgbé àǹtà Musa.
أنت موسى وموسى لا يصيبك من حيث وجهت فإن الله
Wọ́n bá tún ní tẹ̀kọ́ sí ló. Ó kọ inú kọ̀ wà lórí ìwé ẹ̀ wò. Àti pé kí n máa retí 10 million lọ́wọ́ yín nù.
قنعت بالقوت من زماني.
Alhaji Musa Babatunde.
وصمت نفسي عن الهوان.
Jama gbogbo tí máa jẹ́ kéèyàn tẹ́ ẹ̀ ní kọlù.
لا ينبغي أن أرى بعيني
Kódà àbùkù oníwà ẹ̀ kàn.
مكان من لا يرى مكاني.
Ẹ má jẹ́ ẹni tí òṣèré jẹ̀bi wa, ẹ má jẹ́ ó jàre kó má fi ara rẹ̀.
لي قبل أن يموت رزقي.
Alhaji Musa Babatunde ààrẹ ogbó kíni ọmọ Fúlàní kéde rẹ̀.
ولا جهد الخلق ما أداني فثدني بالله عن فلان وعن فلان وعن فلان وعن فلان وعن فلان.
Ẹbí wájú ní iná Alhaji Musa yìí.
أستغني بالله
Èmi rí ibi tí èèmọ̀ ti bá tẹ́ǹtì dọ́gba.
Àbí? وعن فلان.
Oní mọ́rẹ́ńtọ̀ ó bá kánópì dọ́gba.
وعن فلان.
Eye kìtì kanko.
وعن فلان. وعن فلان.
Nínú 120 million, a sì rí 1 million ní.
Péré.
Ó kù 119. Mélòó lẹ́ẹ̀kú mbẹ̀ tí lè fà? Ẹ ẹ bu ẹ ẹ kọ́kọ́ bù náà. Èrò 200,000 àbí 200 million. Sìmẹ́ǹtì mélòó? Sẹ́rí ò ní 10. Mo ti ẹ́ pè mí sí ni fún rẹ́kọ̀dù.
Ẹ dákun.
10 àbí? Búlọ́ọ̀kù mélòó jẹ? Bàbá wọ́n fọ ní 200,000.
Allah.
Ṣẹ̀gbọ́n sìmẹ́ǹtì àpò 10, búlọ́ọ̀kù mélòó? 100 tí wọ́n fún wa. Ẹ sọ fún mi tó ní Bẹ́ẹ̀ lọ rí.
Allahu akbar. فاستغني بالله عن فلان.
Ẹ̀yẹ kìtì kanko.
وعن فلان. وعن فلان.
Ìgbà tí ń sọ̀rọ̀ náà ní Fúlàní wọ́n lu àdúrádé.
وعن فلان. وعن
Bàbá wa nílé nílé wa.
قنعت بالقوت من زماني.
Alájì Láàrọ̀.
Alájì Láàrọ̀.
Ọlọ́ọ̀lá Láàrọ̀ Abdullahi lọ́kìnní.
Lọ́kìnní.
Èló lẹ́ẹ̀ gbé kalẹ̀?
Lénìí.
Ẹ mọ ẹ̀yìn wẹ̀yìn wẹ̀yìn. Èmi ni ẹ máa wò. Ààrẹ èló ₦200,000.
Allah.
Sìmẹ́ǹtì mélòó? 10.
10.
Búlọ́ọ̀kù mélòó? 250. Ẹ̀sẹ̀ gbọ́dọ̀ tó lè. 250.
Blocks.
Blocks.
Ah ah.
Ṣé ń kọ́ lẹ̀ o?
Ṣé nǹkan lẹ̀? Ẹ̀yin lè gba tí? Kó wọn lọ bá.
وصمت نفسي عن الهوان.
Owó àdúrà.
لا ينبغي أن أرى بعيني.
Ajá Abdullahi.
مكان من لا يرى مكاني.
Ajá Abdullahi ó ti mí nìyí wá. Ó ní bí wọn lọ mú wọn gbà. Bẹ́ẹ̀ ni wọn mọ̀ àjọ kò sínú.
لي قبل أن أموت رزقي.
Tó fi lè mẹ́ni tí ò bá ṣe aláàpárò ló ń fi wọ́n kíláàsì òwú. Àwa tá a ṣe tá a bá kọ̀ tì, adójútì nù.
Bẹ́ẹ̀ni.
ولا جهد.
Jọ̀mọ́ ẹ má jẹ́ adójútì kábíyèsí yìí lónìí. Wọ́n ní sọ́tán. Àti ìsara rẹ̀ ló gbélé fún.
واستغني بالله عن فلان.
Ìlú náà gbé kalẹ̀ jẹ́ ẹ̀sùn mẹ́rin jẹ́ 1 million kọ́ náírà ní ẹ̀sùn. Ọlọ́ọ̀lá láàrọ̀ ọlọ́ọ̀lá láàrọ̀ mi. Aṣọ rẹ̀ máa wọ bẹ̀ báàgì owó ló kún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ má wọ ẹnì kankan wọ́n fi iye báyìí lẹ̀ káṣíṣe padà akbar.
Ìtọ́lọ́nù.
Gẹ́gẹ́ bí orúkọ yá aṣọ rẹ̀ má wo bẹ̀. Ẹ èló ni ti bọ́dà yín ẹni kọjá rẹ̀ kò ní bínú.
Wọn ò ní bínú.
₦200,000.
Allahu akbar.
Sìmẹ́ǹtì mélòó? 10. Búlọ́ọ̀kù mélòó? 250.
Allah.
Mi ò lọ bí jèrè.
أحيوا بها الليل الطويل تقربا.
Owó àdúrà.
مع كثرة ركعات وسجدات.
Aláàjì bàbá mi láti kírun ta ní Jọ́sẹ́nì? Òsẹ́nì kírun dà.
Alhaji wa Hussein láti
Láti lé kiri.
Bàbá mi ní Jọ́sẹ́nì.
والمصطفى قد حثنا لبنائها.
Ànábì ló ṣe alójú kòkòrò kákọ́lé Ọlọ́run.
والأجر زاد له مع الجنات.
À á sì wá kọ́ mọ́ṣáláṣí ti jẹ̀mọ́.
Akramakumullah.
Lọ́fẹ̀ẹ́.
Àti ní 1,100 blocks àti nílẹ̀ báyìí. Owó sì ti ń lọ 2 million.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ẹ̀gbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Àríwá mílíọ̀nù dídí.
Bẹ́ẹ̀ni.
Àrí 200,000.
Méjì. Mẹ́ta.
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 Àbí 1.6.
Six.
Ilé ìfilẹ̀ bàbá tó dé ẹlẹ́ dálé Ọlọ́run kọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè kọ́ bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti kọ́lé Ọlọ́run ẹ dá kọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé bàbá? Ẹ mọ̀ mọ̀ bẹ́ẹ̀ nìkan ní iye kan. Kọ́ńkọ́rọ́ kò sí bọ́lọ̀ ń bá ṣe kẹ́tọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí ẹ bí ni ẹ lè kọ́ ẹ tẹ̀ ti dálé Ọlọ́run kọ́ rí. Mélòó ni lẹ́yìn inú tẹ́ ẹ ti kọ́ rí láyé? Ẹ má wojú ẹnìkan. Ọlọ́run ẹ̀ ń bá dòwò pọ̀.
Ọlọ́run ẹ̀ ń ṣe fún.
Ọlọ́run tẹ̀ ń ṣe fún ni ẹ wò.
Ní ẹ wò.
Ayé sọ mi lẹ́nu bọ́lá bá ti sọ lẹ́nu kí ni ó sì ọ́? Èmi wojú ẹ̀dá bá bọ́lá bá ti rán mi ń sẹ́.
Ẹ̀ ń ṣe lọ ni.
Kí lẹ́yìn ó ṣe bọ́lá bá yọ́nú sí mi.
Bẹ́ẹ̀ni.
Eré ẹgbẹ́ kalẹ̀ jèrè tí wo sọ́mọ́ mi tìtì. Wọ́n lọ fún wa ní ₦250,000.
Allahu Akbar.
Allahu Akbar.
Sìmẹ́ǹtì mélòó? Láìla 100 sìmẹ́ǹtì ni o. Ẹ kọjú sí mi.
Ẹ̀gbọ́.
Kó o bọ̀ bọ́ sí àyè. Bàbá ìmáàmù ẹ ti dé. Ìmáàmù bẹ̀rẹ̀ o.
Ẹ̀rọ kan fi bẹ̀yẹn lẹ̀ náà.
Kábíyèsí ẹ̀gbọ́n tó bàbá yìí sọ ni.
Bàbá dáadáa.
Wọ́n lọ fún wa ní ₦250,000. Àwọn fún wa ní sìmẹ́ǹtì tá a fi kọ́lé 100 bags.
Subhanallah. Lákòókò yìí.
1 million ló fún wa o.
Bẹ́ẹ̀ni.
Ah. La ilaha illallah.
Ẹ́
Ah ah.
sìmẹ́ǹtì sẹ́ àpò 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 lọ́nà 100.
Ọgọ́rùn-ún.
Ah. Àwọn èèyàn ń ṣe tọ́lọ́.
1 million, 1 million.
Àwọn èèyàn ń ṣe tọ́lọ́.
La ilaha wọ́n lọ yọ mọ́ mi.
هذه بيوت.
Bàbá gbà.
هذه بيوت.
Bàbá sọlọ wà ní Èkìtì, Sádó Èkìtì ni èmi àti mọ́mọ́ Àdó wọ́n ti wà ní Ikùn Èkìtì níjẹ̀rin ni.
Bẹ́ẹ̀ni.
Ikùn Èkìtì. Bàbá ẹ bá ti lọ.
Bàbá. Ẹ bá ti lọ. Bàbá, owó àdúrà yín.
هذه بيوت.
Owó àdúrà yín.
Wọ́n lọ lọ.
بها التقاء شبابنا.
Èwo lè kó dání wọ̀nyí? Ájì Musa Abátúndé fún wa 50, Ájì Láàrọ̀ 50, wọ́n ti lọ àbá Ájì Abdullahi 50, wọ́n ti fún wa nù bàbá ṣe ti sáwà àdúrà ẹ bá lọ ẹ̀ ní parẹ́.
Ẹ̀ ní parẹ́.
Wọ́n fún wa ní 100 bags of cement.
Ah.
Alájò Sẹ́ni láti kírun àmì.
Bẹ́ẹ̀ni.
Òkè àárọ̀ wà o.
Wọ́n jẹ́wọ́ ìmáàmù Hùsẹ́ni.
Ìmáàmù Sẹ́ni bàbá bàbá mi Sẹ́ni bí sí máa náwó nù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Èmi náà sì jogún wọn.
Tààrà.
Allahu Akbar.
هذه بيوت.
Alájọ Abdulrahman ọlọ́wọ́dà.
بها التقاء شبابنا.
Ìjọba ti kọ́ mi ẹ máa má kẹ́kọ̀ọ́ mẹ́. Gbàtà ẹdúró. Àtàrífù man lahu.
أتعرف من له اسم كاسمي؟
Ana Rahman.
أنا الرحمن فاطلبني تجدني.
Abdulrahman ọlọ́ọ̀tì ní ẹ̀jàre òsì.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ́ọ̀sì dìmú ẹ̀ sì dámọ́lẹ̀.
أنشأت للرحمن
Ẹ fẹ́ kọ́lé fọlọ́n lónìí.
بيتا مشرقا.
Ẹ fẹ́ kọ́lé fọlọ́n. Ilé tí ó là gbòò.
متلأ الأرجاء والجنات.
La ilaha illallah. Ẹ wò ẹ kọjú sí i. Àti rí 1 million níbí.
Bẹ́ẹ̀ni.
Bá a ti dún àti fún wa 1 million lónìí níbí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì fa cement tó ti dédé 1 million náà nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Àti owó 250, 1.2, 250 million, 1,250,000.
Bẹ́ẹ̀ni.
Ní bàbá àgbàlagbà ẹgbẹ́ kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń kọ́ mọ̀nà lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ní kúdùdù.
Àmín. متلأ
Ẹ èló lè gbé kalẹ̀ fúnlẹ̀ Ọlọ́run?
الأرجاء والجنات.
Èló?
Èló lẹ́gbẹ̀ẹ́ kalẹ̀ fúnlé Ọlọ́run?
Ní ò lọ wí.
أحيوا بها الليل الطويل تقربا.
Mo fẹ́ kó kọ̀ ní wà lára mọ́ṣáláṣí kó má parẹ́ láéláé. Èló lẹ mú wá láti ilé?
Ní cash.
Ṣé káàṣì rẹ fi lẹ̀ ni? Èló lẹ pìlẹ́jì? Èyí tẹ́ ti múná láti ilé ni.
Láti gbà.
Wọn ò gbẹ́rù tó àti gbà yín. Àkọsọ́wọ́ là máa kọ owó.
Bẹ́ẹ̀ni.
Ohun tí ìní ẹ máa lọ. Cash ẹgbà ta ní gbowó yín o. Wọ́n kí ló kọ yín? Sàdẹ́là.
Fúlàní.
Alfulani Al-Arabi.
Tá a jọ pàdé ní ìgbọ̀nà kan lọ́dọ̀ àlàmúsẹ̀ èèyàn ní parí.
Àmín.
Sìmẹ́ǹtì àpò mélòó?
Bóyá búkàjà ló kọ òkú ọ̀run. Wọ́n á mi nígbà mo bá débẹ̀. Wọ́n fún ọ ní 10 ẹ̀sẹ̀ gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Búlọ́ọ̀kù là ń béèrè tẹ́lẹ̀, yẹ̀pẹ̀ ọkọ̀ mélòó?
Àti rí búlọ̀kù. Àrí sìmẹ́ǹtì yẹ̀pẹ̀.
Típà kan ẹ̀sẹ̀ gbọ́dọ̀ tóbi dáadáa ni.
Allahu Akbar. Wọ́n ní ẹgbà.
Tó lọ sàlẹ̀ báàgì rẹ̀ owó àdúrà.
Owó àdúrà.
Owó àdúrà.
Kó wá àdúrà.
Mọ̀tẹ́lá.
Mọ̀ wulẹ̀ tí ọ padà sí náà ni.
الأرجاء والجنات.
Sẹ́yìn tẹ̀ ẹ̀nà wọ̀nyí ń kọ́ sí àbá.
Bẹ́ẹ̀.
Sẹ̀kú wa ní sẹ́kú àbá yìí nísìn.
Ẹ̀hẹ́n, owó àdúrà ni.
Ó ní bí a ti kọ̀ wọ́n á bù tààrà èèyàn máa kọ́ sí àfáà ni.
Bẹ́ẹ̀.
أحيوا بها الليل الطويل تقربا.
Olórí ọ̀dọ́.
مع كثرة
Àjẹmọ́ àjẹmọ́ olórí ọ̀dọ́ wọn dà.
Olórí ọ̀dọ́ àtàwọn jẹ̀mọ́ wọn wá.
Wọn wá.
مع كثرة
Wọn wá àbí.
ركعات وسجدات.
Ìmọ̀ràn olórí ọ̀dọ́. Ẹ̀ẹ́dì Ájì Mùsá ni nílòbù.
Nílòkú.
Ẹ bá bọ̀ sí Ájì Mùsá.
Ájì Musa.
Anta Musa.
أنت موسى.
Wọn ò tí ì pé àfọ̀ntà.
وموسى لا يصيبك مني.
Ẹ ti bá a débi owó kẹ̀. Ní ìbá tiẹ̀ mọ́ gbọ́n ìmú mẹ́yìn dáadáa. A ní di granite níbí. A ní di gravel níbí. A ní di cement, a ní di block. Bó lọ wí.
أنت موسى.
Ẹgbẹ́ látọ̀ ní gravel tí mo dákọ̀ ọkọ̀ mélòó? Ẹ́ wọ́n fún ọ ní gravel ọkọ̀ kan.
Allahu Akbar.
Ọ̀nà bó lọ wí.
أنت موسى.
Ọmọ ọkọ granite nǹkan tó jókòó granite kan, ok, tàbí gravel tó jẹ́ yẹpẹ̀ lẹ̀ granite kan ọ̀ya kí ló tún fún ọ sí? Èlé ₦40,000 bó lọ wí jèrè.
وموسى لا يصيبك مني.
Olórí ọ̀dọ́.
حيث وجهت.
Fa inna Allah.
فإن الله ذو موسى.
Gbowó àdúrà náà. Bàbá ẹ ti kọ́ kalẹ̀ ẹ tí wọ́n rántí ìwọ tó ń rojọ́ lẹ́yìn ẹ tí wọ́n kọ́ tí mo wí kalẹ̀ wọ́n ti kọ́ ẹ ní parẹ́ ọ̀rọ̀ yóò ní dojú owó lọ́wọ́ jèrè.
أعز مكاني في الدنا بيت ربنا.
Ó yá ẹ kọ́dínétì ara yín mo fẹ́ máa lọ lé.
وخير جليس
Bẹ́ẹ̀ni.
في الزمان كتابه.
Ó yá gbogbo yín àbí. Chairman olórí ọ̀dọ́ dà.
Chairman olórí ọ̀dọ́ dà.
Bàbá chairman èyí lẹ́ fi rẹ̀. Alfulani láti Amẹ́ríkà.
Allahu Akbar.
Adi Saheed ní Saheed ní Saheed.
فإنه سعداء سعيد فإنه سعداء.
Láti Amẹ́ríkà ó fẹ́ dàgánlẹ̀ bó lọ rí.
وإذا سخرني الله ناسا.
Kò sì gbọ́ tẹ́lẹ̀.
سعيد.
Kábíyèsí kò gbọ́ tẹ́lẹ̀ wọ́n sì mú adé láti Amẹ́ríkà. Wọ́n fún wa ní ₦250,000.
وإذا سخر الله
250 blocks.
Allahu Akbar.
Sìmẹ́ǹtì 10.
Allahu Akbar.
وإذا سخر الله ناسا.
Wọ́n ní báyìí fi ilẹ̀ yìí. Wọ́n fi sọ̀rọ̀ ẹ̀yìn ọ̀dọ́ ni. Wọ́n lọ rí.
لسعيد.
Mú dọ́là wá owó àdúrà.
Owó àdúrà bàbá dà.
Àwa ń sẹ́ wọ́n lọ wí jẹ́
فإنه سعداء.
Ẹ̀yin ọ̀dọ́ kílẹ̀ gbé kalẹ̀. Ẹ̀yin kábíyèsí rí mi. Àwọn ọ̀dọ́ tí ọdún wọ́n dùn mí.
Tí wọ́n dúró yìí.
Wọ́n lọ fún wa ní ₦500,000. Bó lọ wí.
يا لها من
إنك لقد بوعث الأجر.
Ọlọ́mọ gbàdúrà mi náà.
وعليها
Nínú yìí tí bàbá kan pè mí sí ni.
من جنسها والجزاء.
Ìlú tí o sí mùsùlùmí ẹ̀yọ ọ̀kan ṣoṣo.
Wàláì ẹsẹ̀ rí.
Ẹ̀sìn rẹ̀.
Ẹ à ń tẹ̀mọ́lẹ̀ ẹ̀sìn báyìí.
Wo lọ wí jèrè.
Bàbá
Kábíyèsí ẹ̀fọ́ kan balẹ̀, ó ń fún ẹni súná lónìí.
بك العسير وتسمى.
Wọ́n wà friendly púpọ̀. Wo lọ wí.
بك علياء بعد علياء.
Àwọn ní fáàsì mi là ń wà. Kí ẹ máa ń tẹ̀lé mi lórí social media, àwọn máa ń tẹ̀lé mi gan tààrà.
وبدا للوجود منك كريما.
Ọmọ gbé tó ọmọ jẹ dé.
بكريم آباء كرماء.
Tí ìlànà ṣe pọ̀ tó, ó há lórí yẹ́yẹ́ ni.
كيف ترقى رقيك الأنبياء يا سماء ما طالتها السماء.
Allahu Akbar.
لم يساوك في علاك وقدها وسنا من دونه وسناء.
Fi Hasana. Ọmọ yìí.
إنما مثل صفاتك للناس.
Àwọn wúlàmọ́ Fúlàní ní gbogbo Ọ̀ṣun.
Ní gbogbo Ọ̀ṣun.
Wọ́n là dáwọ́ jọ yẹ́yẹ́.
Sáàsì ni.
Àwọn wúlà. Wọ́n ní gbogbo àwọn dáwọ́ jọ lọ́sùn. Àtẹ̀bú àtòrò gbogbo ẹ̀. Ẹ fún wa ní ₦50,000.
Allahu Akbar.
Àti búlọ́ọ̀kù 300 ló lọ.
إنما
Ẹ̀yin náà ti wà lára ọba o.
مثل صفاتك للناس
Ẹ jẹ́ ń dẹ́ gbámú dáadáa.
كما مثل النجوم الماء.
Major General sọ́ọ̀lì láti lọ́fà ọ̀nà ìjọ lálùbáríkà owó àdúrà lèyí ìyá àti bàbá ti kú àbẹ́wà láyé tí wọ́n náà jẹ́ wọ́n jẹ́ rẹ̀ ṣé Major General rè ẹ ẹ̀yin lẹ́rọ.
Mọ́rin mọ́rin sà.
Ìrìn yìí kẹ́ jọ general gan. Major General kí ni? Abbas Adékanyè. Sẹ́ẹ̀rì ẹni tí bàbá rán wá ní anásà náwó látàárọ̀ ni.
Wàláì.
Ọ̀dì ni èlé ni wọ́n fún ọ ní ₦250,000 cash.
Allahu Akbar.
Cash.
Akbar.
Ẹgbà bàbá ẹ̀ ní sòfò.
Àmín.
Ń gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ ẹni sáré gbá ní pé fún àdúrà lẹ́bí. Wọn náà fi ilẹ̀ bó lọ́wọ́ ọmọ mi.
لك ذات العلوم من عالم الغيب.
Alhaji Saidu Awọ.
Alhaji Saidu Awọ.
Wọ́n ti pè é méjì sí ẹ̀yọ̀ǹda mi.
ومنها لآدم الأسماء. Alhaji Saidu Awọ.
Tí mo bá pàdé mi lójú ń lo ara tó báyìí.
Wàláì. Ẹ á kódà.
Kọ́nà kó sí má mílíọ̀nù hasan láti tèmi bò lọ wíjèrè.
لك ذات
Ẹ̀yin ni àwọ̀ ni. Ẹ wá ní olówó lọ fóònù ọwọ́ rẹ̀ olójú ẹ̀rọ ní lọ́lọ́jà gbé.
Fóònù lójú mẹ́rin.
Wọ́n wulẹ̀ fi pamọ́. Wúlọ̀ ọ̀sọ̀ sápò. Àti mọ iye tó bá dé. Tàbí kí mọ́tò sì lọ mú lọ́wọ́ ẹ̀. Àlùfáà nìkan ló tún lọ rú fún fóònù rẹ̀ láàrẹ̀.
لك ذات العلوم.
Èló Aláàjì Tóyìn Pàṣọ tí ọmọ Ìjẹ̀bú Ìjẹ̀lú 50,000 ló ní kẹ́ fún wọn. Káyọ̀dé àrà mo ti
Alhaji Káyọ̀dé Àrà.